Son of Mercy, àfìjàbára ẹlẹ́rù, ọmọ àánú ni mí.
Ẹgbẹ́ kan ló máa káàánú ọ̀daràn tó dájú. Ẹrú ikú tàbọ̀tàbọ̀n jàgùdà bàbá olè. Jápanu Mercy. Ó sọ ọgbà ẹ̀wọ̀n dílé. Ó ṣe lọ ló ń padà tó tún lọ. Sinimá titun Son of Mercy.
Your best is not enough. I'm a woman and I will not allow you to turn me to a mad person. Ọmọ kan ṣoṣo tí mo ní.
Mo tẹ́mi bá ní kí n ṣe ni màá ṣe. Tẹ́mi bá ní kí n pa ẹ̀, màá pa ẹ̀. Bó ṣe dúró yìí, tẹ́mi bá ní kí n pa ẹ̀, màá pa ẹ̀.
Èmi Son of Mercy.
Suspense ni ó lágbára jù. Action ní láti bẹ̀rẹ̀ lópin. Sinimá titun Son of Mercy. A movie written and produced by Akíntúndé Yusuf Baba Iko. Murphy Àfọlábí ló direct yẹ. Starring Akíntúndé Yusuf Baba Iko. Wùmí Toríọlá. Nínú lówó ọmọ Bọ́láńlé nínú. Mèdè Martins Abiodun. Murphy Àfọlábí. Madam Sajẹ. Kẹ́mi Àpèsè Kẹ́mi tí. Akíọ́lá Ìyá. Lálùdé. Ẹniọlá Àjàó. Sọjí Táíwò Ṣé ọmọ Bánkẹ́. Ọ̀túnbọ̀ Májíbíkẹ́. Abímbọ́lá Kazeem Jigọ́ Bàbá Ọjà. Kazeem Adésínà Jagaban. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Son of Mercy. Subtitled in English. Ó ti jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. EU 10 to 6 Movie City. Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Headmaster Films Nigeria Limited. Mureto Films Nigeria Limited. Àti Full International Limited Lárẹ́nà Bọ́ládé Oṣòdì, Lagos ló ń distribute yẹ. Sinimá titun Son of Mercy. Not just another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ẹ bàbá ẹ̀.
Akin Son of Mercy. Yes! Òun ni Son of Mercy.